Ẹ jẹ́ ń parọ́ fáwọn èèyàn. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ káwọn àwọn people yìí kàn
Ẹ jẹ́ ká tún ka nípa ṣẹ̀ríà tí ọmọ àlè yìí lòun fẹ́ gbé wá sílẹ̀ wa.
Àwọn people yìí kàn ń deceive yín ni o. Ká wọ ṣẹ̀ríà lọ ń bọ̀. So ẹ̀yin tẹ́ lọ fi DSS gbé yín gbé ẹni tó ṣe Quran.
Ilé abáṣọ ẹ̀ kí ló kàn ẹ́ kan business ilẹ̀ Yorùbá?
Ẹ̀yìn náà kí Fúlàní máa tẹnu bọ̀rọ̀ Yorùbá.
Olórí ọmọkọ́mọ.
Ìjọ ṣé Yorùbá, àwọn people yìí gan ti fi pé àwọn ti arrive o. Lójú ra wọn báyìí, wọ́n ti wò pé Muslim ti pọ̀ gan lẹ̀ Yorùbá. Ah, ẹ dá wàhálà lẹ̀. Tẹ bá dá wàhálà lẹ̀, lẹ máa mọ̀ pé
Tálẹ́ni tálẹ́ni yìí tí ń rẹjú tẹ lò yìí tó ń rẹjú tó sojú bí ojú àgbà.
Sultan Sokoto ni, ọmọ àlè tó jẹ́ Sultan Sokoto ni. Òun ló Ẹ ó kọ̀wé wá pé òun fẹ́ kọ́ máa lo ṣẹ̀ríà lọ nílẹ̀ wa, pé kí ló dé tí wọ́n yan
Bọ́n ṣe ba Sókótó jẹ́ ọbẹ̀ àbàlẹ̀ Yorùbá jẹ́.
Wọ́n balẹ̀ Yorùbá jẹ́.
Muslim jẹ.
Kò ní sóríire.
Ìgbà tó ba nọ́ọ̀tì jẹ́ tán ló
Olórí burúkú ẹ̀ tó jẹ́ pé ilẹ̀ wọn ò tó, kò sí nǹkan gidi tó wà nílẹ̀ Haúsá. Olórí burúkú ẹ̀ ó fẹ́ sọ wá di dà bó ṣe dà, ọmọ àlè yìí.
Tẹ́yìn èèyàn bá gbọ́ òfin ṣẹ̀ríà yẹn gan, ó yẹ kí ẹ mọ̀ pé Ọlọ́run ò lè ṣàwọn òfin yìí, Ọlọ́run ò lè sọ.
balẹ̀ Haúsá ó nọ́mà.
Satanic law ni òfin ṣẹ̀ríà náà.
Wọ́n ti kà á ti pẹ́ yájọ́ kà sí wọn létí lálẹ́ yìí.
Ah ah, téèyàn bá ṣẹ̀, kẹ́ gé ọwọ́ ẹ̀, àmọ́ tọ́mọ bá jalè, kẹ́ gé ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ pé lófin Ọlọ́run, òfin Sátánì ni now. Now a fẹ́ ka àwọn òfin ṣẹ̀ríà torí ẹ̀yin tí ẹ wà ní tẹ́ ń sọ pé ẹ ṣẹ̀ríà ṣe bí àwọn Muslim nìkan ni. Àwa ọmọ Yorùbá ìkan ni wá, kò sí ìyí tó kàn wá. A ò lè rí nǹkan tó máa fa aburú fún yín ká wá jẹ́ kó wọlé Yorùbá wá, irọ́ o. Torí mo náwọn ọ̀rẹ́ tó jẹ́ Mùsùlùmí, mo mọ̀ pé àsìkò díẹ̀ ní tó bá yá ọpọlọ wọn ó máa straight. Mi ò dẹ̀ lè máa wò. Tọ́wọ́n bá gé àwọn lọ́wọ́, ó ṣeé ṣe kán gé àwọn tó súnmọ́ wọn, kán gé wọn lọ́wọ́. So òfin ṣẹ̀ríà ni a fẹ́ kà yìí. Wọ́n ní theft is punishable by amputation of the hands.
Àwọn tó bá jalè, wọ́n máa gé wọn ní ọwọ́.
Criticizing or denying any part of the Quran is punishable by Quran is punishable by
Ìwọ tó o bá sọ̀rọ̀ nípa Ìwọ tó o bá sọ̀rọ̀ nípa Kùránì láì dàbí tó bá kabì kan fún ẹ tó ló gbàgbọ́, ikú ni èrè ẹ̀ṣẹ̀.
Criticizing Muhammad or denying that he is a prophet is punishable by death.
Tó o bá ló gbà pé Muhammadu òjíṣẹ́ Allah ni, irú ẹni náà ìjìyà ẹni pé wọ́n máa pa wọ́n yẹgi fún un.
Ìdí tó ṣe ṣe àwọn òfin yìí ni pé wọ́n mọ̀ pé ọjọ́ kan ẹ máa mọ̀ pé ah, Muhammadu ò kì í ṣòjíṣẹ́ o.
Ẹ máa gbọ́n, ẹ fẹ́ máa béèrè béèrè wọn ò dẹ̀ fẹ́.
Ẹ ọmọ pé máa béèrè pé ah, Muhammadu ò lè jójíṣẹ́ náà, ah, Muhammadu òun ló dá kínní ilẹ̀ náà, òun ló àtẹ̀yàn tó pààyàn báyìí, tó jalè báyìí, tó ṣe lé eléyìí ò lè jójíṣẹ́.
Ládùúgbò gbogbo wa orí burúkú tó wù yìí.
Wọ́n wá fẹ́ kẹ́ ẹ já lọ́n ṣe ń sọ gbogbo yẹn mọ̀ pé tẹ́ bá bẹ̀rẹ̀ báyìí, ah, ẹ wá ètò sọ fún wọn, tó bá ti já kan pa wọ́n. Ọmọ pé máa mọ̀ pé Quran ìtàn lásán ni. Náà fi sọ pé ẹni tó bá ti sọ̀rọ̀ nípa Quran kan pa ọmọ pa ẹ mọ̀ ọmọ pé ìjọ kan ẹ máa já. Àsìkò tí wàá tó báyìí àti wàá já, òfin yìí ò gbọdọ̀ wọlé o. Now wọ́n tún ní criticizing or denying Allah is punishable by death.
Bá sọ̀rọ̀ nípa Allah láì da àbí ó ṣàṣọba kan, ikú lèrè ẹ̀ṣẹ̀.
A Muslim who becomes a non-Muslim is punishable by death.
Ṣé ń gbọ́ nǹkan tá a béèrè lọ́wọ́ ìyá Umu lẹ́ẹ̀kan nìyẹn o. Tó bá ti ń lo òfin ṣẹ̀ríà, Mùsùlùmù tó bá ti lóun ń ṣe Mùsùlùmù mọ́, wọ́n máa yẹgi fún wọn, á bẹ́ orí ẹ̀, wọ́n á gé orí ẹ̀ sí di Allah.
A non-Muslim who leads a Muslim away from Islam is punishable by death.
Ṣé ń gbọ́? Bí yá ìwọ kan tó kì í ṣe Muslim, bí o wá lọ ń bá Muslim sọ̀rọ̀ pé "Ah, ẹ̀sìn Islam tó ń ṣe yìí, ṣó rí pé kò dáa ni, ó lè má ṣe mí", bí o lọ ń bá sọ̀rọ̀, tó bá múrò ẹni bẹ́ẹ̀, wọ́n máa gé orí ẹ̀.
Sodomizing boys is fine.
Ṣé ń gbọ́? Wọ́n ní tí bàbá ọkùnrin àgbàlagbà kan tó bá bá ọkùnrin ọmọ kékeré sùn láti tó fà bàbá súpẹ́ láti ìdì, wọ́n ló dáa nínú ẹ̀sìn Islam.
Girls' clitoris should be cut.
Wọ́n ní kó máa gé abẹ́ obìnrin.
Girls can be sodomized until and vaginally raped after 8 years of age.
Wọ́n ní wọ́n lè fi àwọn obìnrin sóbìnrin náà lè fi ipá bára wọn sùn. Wọ́n ní àyàfi tó bá yẹ pé bí ó ti wá pọ́ ọmọ ọdún 8, wọ́n lè fi tipátipá bá sùn.
Kan wọlé sí lára gangan. A woman or girl who has been
Obìnrin àgbàlagbà àbí obìnrin ọmọdé
who has been raped cannot testify in court against those who did that to her.
Ṣẹgbọ́n nǹkan tó sọ mẹ́ yẹn, obìnrin àgbàlagbà àbí ọmọ kékeré obìnrin tí wọ́n bá fi tipátipá bá sùn, kò lè dá sọ̀rọ̀ kó sọ pé lágbájá báyìí ló ṣe nǹkan fún òun, kò lè dá jẹ́rìí ara ẹ̀. Ẹ tẹ̀síwájú.
Testimonies of four male witnesses are required to prove rape of a female.
Wọ́n ní ó máa mú ọkùnrin mẹ́rin tó máa jẹ́rìí fún un, tó máa já jẹ́rìí ẹ̀ pé àwọn ẹni fi tipátipá bá òun sùn wá.
A woman or girl.
Ẹ ṣàlàyé ajẹ́rìí yẹn, gbogbo àwọn ajẹ́rìí yẹn dẹ̀ gbọ́dọ̀ sọ pé wọ́n wà ń bẹ, ojú àwọn ló ṣe ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ jẹ́ ajẹ́rìí mẹ́rin bó ti fẹ́ rẹ́ni mẹ́rin tó
Àwọn tó fẹ́ jẹ́rìí ẹ̀ dẹ̀ máa jẹ́rìí pé àwọn wà ń bẹ bọ́ ṣe ń bá sùn, ojú wọn ló ṣe.
Ó dẹ̀ gbọ́dọ̀ jọkùnrin.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
Tó bá yẹ pé obìnrin ló fẹ́ mú wá, ó gbọ́dọ̀ jẹ́ obìnrin mẹ́jọ, torí obìnrin méjì òun ni ọkùnrin kan nínú Islam.
Ló dúró fọkùnrin kan. Ẹ tẹ̀síwájú.
A woman or girl who alleges rape without producing four male witnesses is guilty of adultery.
Ṣé ń gbọ́? Wọ́n ní obìnrin tí wọ́n bá fi tipátipá bá sùn, àbóbìnrin àgbàlagbà àbọ́mọdé ní tó fi tipátipá bá sùn, tí ò bá ti pèsè ẹlẹ́rìí mẹ́rin, ó ti jẹ̀bi, òun ló tún jẹ̀bi ẹ̀ṣẹ̀ yẹn o.
And a woman or girl found guilty of adultery is punishable by death.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹ̀bi tó jẹ́ ó jẹ̀bi pé ó ṣèṣekúṣe. Wọ́n ní ẹni tó bá dẹ̀ ti jẹ̀bi yẹn, tó ṣèṣekúṣe yẹn, èrè ẹ̀ṣẹ̀ ẹ̀ ní ikú ni o. Wọ́n á yẹgi fún ọkọ bẹ́ orí ẹ̀ sí di Kùránì àbí di àlá.
A male convicted of rape can have his conviction dismissed by marrying his victim.
Ẹ̀wọ̀n tí Islam dádé orí burúkú ẹ̀sìn wèrè. Wọ́n ní ọkùnrin tó fi tipátipá bá obìnrin sùn, tó bá ti jẹ̀bi, wọ́n á ní kó lọ fẹ́ obìnrin tó fi tipátipá bá sùn yẹn.
Àmọ́ obìnrin, kí ni wọ́n máa ṣe fóbìnrin? Wọ́n á pa á.
Wọ́n á pa á, wọ́n á níyẹn jẹ̀bi.
Muslim men have sexual right to have any woman or girl that is not wearing hijab.
Ìyá wa ọba lọmọ ẹjọ, ẹ bá wa ṣó ojú ká fi ṣàpẹẹrẹ fáwọn èèyàn. Wọ́n ní obìnrin tí ò bá ti borí bí ìyá wa ọba lọmọ ṣe borí fáwọn èèyàn. Wọ́n ní obìnrin tí ò bá ti borí bí ìyá wa ọba lọmọ ṣe borí, wọ́n ní tí wọ́n bá fi tipátipá bá sùn, wọ́n ní sèmù ló bá dé o. Ẹ lè ẹjọ, ẹ bá wa tẹ bá wà available.
Ọba lọmọṣẹ́ wà ń bẹ̀.
Wọ́n ní obìnrin tí àwọn Muslim bá fi tipátipá bá sùn, tó bá jẹ́ pé kò borí, wọ́n ní ó ń pẹ́ ni o, wọ́n ní sèmù ni o.
Muslim men have sexual rights to any woman or girl not wearing the hijab.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹ̀tọ́ ni fún àwọn Muslim tó bá gbá obìnrin kan mú tí kò lo ìjáàbù, tí kò borí bí ẹlẹ́hà, tó bá fi tipátipá bá sùn, wọ́n ní sèmù ní pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ni o.
A woman can have one husband
Ṣé ń gbọ́? Obìnrin lè ní ọkọ kan
and that husband can have up to four wives.
Ọkọ náà dẹ̀ lè ní ìyàwó mẹ́rin, ó dẹ̀ lè ní thousand bó bá ṣe fẹ́.
But Muhammad can have more.
Muhammadu ni ó níyànda láti fẹ́ jù bẹ́ẹ̀ lọ.
A man
Sọjá fún wọn ní kejì yẹn náà, tẹ́ bá ti ṣe ta ilé ìtàn ó yá.
A man can beat his wife for insubordination.
Wọ́n ní ọkọ lè lùyàwó ẹ̀ pa. Wọ́n lọ́kọ lè lùyàwó ẹ̀ pa.
A man can unilaterally divorce his wife.
Ọkùnrin ló lẹ́tọ̀ọ́ àti lóun fẹ́ kọ ìyàwó òun.
A wife needs her husband's consent to divorce.
Tí obìnrin bá lóun fẹ́ kọ ọkọ òun lẹ̀, ọkọ ẹ̀ ló ní final say pé mo bí a mo fa fi ẹ́ lẹ̀ o, bí a yìí ń fẹ́ ra o.
A divorced wife loses custody of all children over 6 years of age.
Tí wọ́n bá dẹ̀ ti kọra wọn, tó bá ti kọra wọn lẹ̀, ìyàwó ò ní lè gba ọmọ sọ́dọ̀, ọ̀dọ̀ ọkọ lọmọ máa wà.
A woman's testimony in court allowed in property cases carries half the weight of a man's.
Tí wọ́n bá fẹ́ jẹ́rìí nílé ẹjọ́, ẹ̀rí tí obìnrin ò gbé pẹ́lú tó àwọn ọkùnrin.
Ìlàjì ni tóbìnrin, obìnrin méjì òun ni ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, tí ọkùnrin kan ó túmọ̀ sí obìnrin méjì.
A female heir inherits half of what a male heir inherits.
Wọ́n ní obìnrin máa gba àbọ̀ nǹkan tí ọkùnrin máa tó bọ́kùnrin bá fẹ́ jogún, tó bá fẹ́ pín ogún.
Ìyẹn àrólé.
Obìnrin máa gba àbọ̀.
Àrólé.
Obìnrin máa gba àbọ̀.
A woman cannot speak alone to a man who is not her husband or a relative.
Tí ẹ bá ti bẹ̀rẹ̀ òfin ṣẹ̀ríà, obìnrin ò ní lè báyàn kankan sọ̀rọ̀ tí ó bá ti ń ṣe ẹbí ẹ̀ àbọ́kọ ẹ̀ tí ó bá ti mọ̀ rí, kò ní lẹ́tọ̀ọ́ àti lè bá sọ̀rọ̀.
Meat to eat must come from animals that have been sacrificed to Allah.
Ẹran tẹ́ ẹ bá máa jẹ, ó gbúdọ̀ jẹ ẹran tó ti pé bisimilaì sí.
Muslims should engage in taqiyya and lie to non-Muslims to advance Islam.
Ṣé ń gbọ́? Ẹ̀yin tí bẹ̀yàn bá yé, tàkíyà ní irọ́ pípa. Wọ́n ní irọ́ pípa nínú Islam ó tọ́ súnà, pé ẹ̀tọ́ ni kó o parọ́, kó o fi tàn wọn tí wọ́n ń ṣe Muslim, kó o fi fà wọ́n wọnú Islam, kó o fi gba Islam.
So ẹ jẹ́ ká jẹ́ káwọn àlejò wa kan sọ̀rọ̀ mọ́ báwọn èèyàn wá ti screen record.
Ok, ó dàpọ̀ alálejò kan, Ọláìdé, so wọ́n lẹ́sìn òní kàn wọ́n ṣe. Ẹ lè ṣí máìkì yín. So bí kinní ṣe ń lọ, ẹ bá wa gbé ọmọ àlè Sultana Òṣókótó yẹn sí, ọmọ àlè olójú bí ojú màálù yẹn. Mr. Ọláìdé, ẹ lè ṣí máìkì yín.
Yes sir, mo wà pẹ̀lú yín sir.
Ẹ kalẹ̀.
Yes sir. Àwọn nǹkan tó ń kà yẹn, ibo lèèyàn ti lè rí kà, pé ibo lèèyàn ti lè get àwọn ìwé yẹn?
Bẹ́ẹ̀ ni, Kùránì wà fún, àdìsí dẹ̀ wà fún, gbogbo ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan tá a máa fún yín.
Wúrà o.
Tẹ ẹ bá béèrè ní, tẹ bá fẹ́ ní, tẹ bá yín sọ, àwọn máa fi jáde. Bí ẹni tó lóun ṣe Ìsìlámù mọ̀ ń sìn, a máa mú jáde fún yín. Bọ́kọ́ ṣe lùlù ìyàwó, a máa fún yín. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan fáyín, a máa fún yín.
Ok sir.
Èwo lẹ kọ́kọ́ fẹ́ wò?
Náà ṣé nǹkan ṣe bọ́n mo rò bọ́n ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí táwọn fẹ́ ṣe àbí nǹkan.
Ẹ gbogbo ẹ̀ náà ni. So èwo ẹ sọ yìí tẹ bá kọ́kọ́ fẹ́ kó síwájú, ká fún yín. Ibi ìbà ìwọ béèrè, a ó sì fi fún ẹ.
Lóun ò sí Islam. Àwọn ẹni tó bá lóun ò sí Islam mọ́.
Bẹ́ẹ̀ ni. Ká kọ́ fi yẹn wọ̀nyí.
Ẹ pé bo ló wà nínú Quran?
Ok.
Ọba lọmọṣẹ́ wà ń bí àti béèrè yín lẹ́ẹ̀kan, a ní kẹ́ ṣí ojú pé torí obìnrin tí ò bá ti múra bá bẹ́ẹ̀.
So ó lè jẹ́ pọ́ busy, ó lè jẹ́ pọ́ busy. So ms ẹ bá wa, ah, ok, ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn ni ibi ẹ̀wọ̀n ẹ jẹ́ ṣé mo yàn rántí ibẹ̀ yẹn, tí ọkùnrin Muslim tí wọ́n bá bá obìnrin tí ò borí, tí ò wọ̀ jáàbù, tí ò lo ẹ̀há, tó bá fi tipátipá bá a sùn, wọ́n ní séèmù ni nínú ṣẹ̀ríà law.
Same Àrólé.
Obìnrin máa gba àbọ̀.
A woman cannot speak alone to a man who is not her husband or a relative.
Tí ẹ bá ti bẹ̀rẹ̀ òfin ṣẹ̀ríà, obìnrin ò ní lè báyàn kankan sọ̀rọ̀ tí ó bá ti ń ṣe ẹbí ẹ̀ àbọ́kọ ẹ̀ tí ó bá ti mọ̀ rí, kò ní lẹ́tọ̀ọ́ àti lè bá sọ̀rọ̀.
Meat to eat must come from animals that have been sacrificed to Allah.
Ẹran tẹ́ ẹ bá máa jẹ, ó gbúdọ̀ jẹ ẹran tó ti pé bisimilaì sí.
Muslims should engage in taqiyya and lie to non-Muslims to advance Islam.
Ṣé ń gbọ́? Ẹ̀yin tí bẹ̀yàn bá yé, tàkíyà ní irọ́ pípa. Wọ́n ní irọ́ pípa nínú Islam ó tọ́ súnà, pé ẹ̀tọ́ ni kó o parọ́, kó o fi tàn wọn tí wọ́n ń ṣe Muslim, kó o fi fà wọ́n wọnú Islam, kó o fi gba Islam.
So ẹ jẹ́ ká jẹ́ káwọn àlejò wa kan sọ̀rọ̀ mọ́ báwọn èèyàn wá ti screen record.
Ok, ó dàpọ̀ alálejò kan, Ọláìdé, so wọ́n lẹ́sìn òní kàn wọ́n ṣe. Ẹ lè ṣí máìkì yín. So bí kinní ṣe ń lọ, ẹ bá wa gbé ọmọ àlè Sultana Òṣókótó yẹn sí, ọmọ àlè olójú bí ojú màálù yẹn. Mr. Ọláìdé, ẹ lè ṣí máìkì yín.
Yes sir, mo wà pẹ̀lú yín sir.
Ẹ kalẹ̀.
Yes sir. Àwọn nǹkan tó ń kà yẹn, ibo lèèyàn ti lè rí kà, pé ibo lèèyàn ti lè get àwọn ìwé yẹn?
Bẹ́ẹ̀ ni, Kùránì wà fún, àdìsí dẹ̀ wà fún, gbogbo ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan tá a máa fún yín.
Wúrà o.
Tẹ ẹ bá béèrè ní, tẹ bá fẹ́ ní, tẹ bá yín sọ, àwọn máa fi jáde. Bí ẹni tó lóun ṣe Ìsìlámù mọ̀ ń sìn, a máa mú jáde fún yín. Bọ́kọ́ ṣe lùlù ìyàwó, a máa fún yín. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan fáyín, a máa fún yín.
Ok sir.
Èwo lẹ kọ́kọ́ fẹ́ wò?
Náà ṣé nǹkan ṣe bọ́n mo rò bọ́n ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí táwọn fẹ́ ṣe àbí nǹkan.
Ẹ gbogbo ẹ̀ náà ni. So èwo ẹ sọ yìí tẹ bá kọ́kọ́ fẹ́ kó síwájú, ká fún yín. Ibi ìbà ìwọ béèrè, a ó sì fi fún ẹ.
Lóun ò sí Islam. Àwọn ẹni tó bá lóun ò sí Islam mọ́.
Bẹ́ẹ̀ ni. Ká kọ́ fi yẹn wọ̀nyí.
Ẹ pé bo ló wà nínú Quran?
Ok.
Ọba lọmọṣẹ́ wà ń bí àti béèrè yín lẹ́ẹ̀kan, a ní kẹ́ ṣí ojú pé torí obìnrin tí ò bá ti múra bá bẹ́ẹ̀.
So ó lè jẹ́ pọ́ busy, ó lè jẹ́ pọ́ busy. So ms ẹ bá wa, ah, ok, ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn ni ibi ẹ̀wọ̀n ẹ jẹ́ ṣé mo yàn rántí ibẹ̀ yẹn, tí ọkùnrin Muslim tí wọ́n bá bá obìnrin tí ò borí, tí ò wọ̀ jáàbù, tí ò lo ẹ̀há, tó bá fi tipátipá bá a sùn, wọ́n ní séèmù ni nínú ṣẹ̀ríà law.
Same.